Bẹ́ẹ̀, gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
A jẹ́ pé ìbùkún ni kó jẹ́ fún gbogbo wa, òdíje Babji.
Lágbára Elédùmarè, ìbùkún náà
A kí gbogbo àwọn aráalé pé wọ́n tó káàbọ̀ sí abala kejì lórí ètò yìí.
A kí wọn o. A kí gbogbo ara lé o.
Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wọn pé ní abala kejì náà à ń padà bọ̀. Pípadà tá a sì padà wá, kò ṣe pé bóyá wá gbé ìyàbọ̀ dání.
Gbára o.
Ètò tí ọpọ́ súnkà àtàwọn nǹkan tó ṣẹlẹ̀, òun la ní kí a fi tó wọn létí. Eléyìí wá ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ kókó, àwọn ọ̀rọ̀ kan tí a rí gbámú, tá a sì rí pé gbígbá tá a gbámú, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn gbọ́, a ò gbọ́dọ̀ jẹ́ kí tí wọ́n ó di. Ọ̀rọ̀ kan wà tí ó jáde tí ó béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ó ní ẹ̀yin aráyé o, wọ́n ní òhò, wọ́n ní tí wọ́n bá bi yín léèrè, àwọn àlàfo wo tàbí ààyè wo lẹ rò pé ẹ lè gbà láti fi míìsì Buhari? Kí làwọn àlàfo tẹ́ ẹ mọ̀ pé ikú ààrẹ Muhammadu Buhari yóò fi yọ sílẹ̀ tẹ́ fẹ́ sọ pé a gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà a dẹ̀ míìsì Buhari níbi nǹkan báyìí, nǹkan báyìí, bóyá yálà nǹkan tó dáa ni tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé a kò sí ààrẹ tó ṣerú ẹ̀ rí, àbí kò sí nǹkan tó dáa tó rí. Ìròyìn náà béèrè tó dẹ̀ fi ọwọ́ ó nawó kè báyìí, bí ìròyìn yẹn ṣe sọwọ́ rè. Ó ní ẹ̀sìkìsà, àwọn àlàfo wo lẹ rò pé ikú ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari, yóò fi sí agbo òṣèlú tó jẹ́ pé ẹ̀ ní lè gbàgbé ẹ̀, pé ìyẹn jẹ́ bí ẹyọ kan nù kan tá a fẹ́ gbé yẹ̀wò. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àwọn agbébọn, wọ́n ní wọ́n jí àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn mẹ́fà, wọ́n ní ẹ jí wọn gbé nílùú Ìgbòho. Ìròyìn wa ń béèrè pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni agbébọn jí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn mẹ́fà gbé nígbòho tí wọ́n tó pa lára àwọn tó ti jí gbé? Lára gbogbo àwọn nǹkan tó jẹ́ pé kókó àti ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ á mú wá fún yín nìyẹn. Bákan náà ni ìròyìn míì tó jáde lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé Àtíkù Abubakar ó ti fi bí ó ṣe jẹ́, ó ti fi hàn àwọn èèyàn o. Wọ́n ní ó ti pàpà sọ pé òun ti kọ ìwé fi ipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Làwọn èèyàn bá ní ha, Àtíkù pàpà kúrò ní PDP, ó ti wọ inú ẹgbẹ́ òṣèlú ADC lọ. Eléyìí àti àwọn nǹkan míì àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì, òun náà ní nǹkan tí a máa gbé yẹ̀wò. Àmọ́ kó tó di pé bóyá lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, wọ́n ní ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ rí fún ìròyìn eléyìí tí ẹ̀ jẹ́ nǹkan tó ta lẹ́nu, ó ta lẹ́nu. Wọ́n ní ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ fún ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ òṣèlú, Hakeem Baba Ahmed, wọ́n ló ti ní àwọn ìjákulẹ̀ tó wáyé lásìkò ìṣèjọba Buhari kò ní jẹ́ kí àwọn èèyàn máa rántí rẹ̀ sí rere nínú ìtàn Nàìjíríà. Ní tí ẹni yẹn sọ nìyẹn o. Ẹni tó sọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ rí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ òṣèlú. Hakeem ní ẹnpọ̀ kọ́ńtọ̀, wọ́n pè ní Hakeem Baba Ahmed. Wọ́n ló ti ní àwọn ìjákulẹ̀ tó ṣẹlẹ̀ tó wáyé lásìkò ìṣèjọba Buhari, wọ́n ló ní kò ní jẹ́ kí àwọn èèyàn máa rántí rẹ̀ sí rere. Hakeem Baba Ahmed sọ pé Buhari fi ààyè gba kí ìwà jẹgúdújẹrá kó gbilẹ̀ dáadáa ní àsìkò ìṣèjọba rẹ̀ Muhammadu Buhari, àti pé níṣe ni àìsí ààbò nígbà náà, wọ́n ní ṣe ló tún pọ̀ tó dẹ̀ tún peléke sí i. Ó fi ẹ̀sùn kan Buhari pé ó jọ bí ẹni pé kò ní ìmọ̀ kíkún nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Hakeem tó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn Buhari ní ẹkùn àríwá Nàìjíríà kó tó di ààrẹ, ọ̀pọ̀ ni kò ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ mọ́ nípa sáà ìjọba rẹ̀ nígbà tí ó fi máa parí. Ó ní wọn ò ní máa rántí Buhari sí rere nínú ìtàn. Hakeem Baba Ahmed òun ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn àti àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n sọ pé wọ́n jí gbé ní àwọn ibì kan, wọ́n ní wọ́n jí àwọn Àmọ̀tẹ́kùn mẹ́fà, wọ́n ní wọ́n jí wọn gbé. Báàdẹ̀ tó ṣe gbọ́ ni pé wọ́n ti pa lára wọn. So eléyìí àtàwọn nǹkan míì àwọn tá a fẹ́ máa mú wá nìyẹn, DJ Babs J.
Bàbá.
So ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa ti dé.
A kí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn lálùbáríkà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọ̀rọ̀ QH Radio sú yín nígbà kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bí kásà máa wà lórí ètò ló máa ń ṣe yín, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé gbogbo ń ta bá gbé wá, ẹ̀ máa bá wa dá sí i, nítorí bó ṣe kàn yín ló ṣe kàn àwa náà, bó dẹ̀ ṣe kàn àwa náà ló kan gbogbo ọmọ káàárọ̀ òjíire tí ń ṣe ọmọ Yorùbá ilẹ̀ Nàìjíríà ní gbogbo ibikíbi tá a wà pátápátá káfàdà. Mo fi àsìkò yìí kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ dẹ̀ kú bó ṣe ń lọ. Bó jẹ́ inú ọkọ̀ lẹ́wà, bó jẹ́ pẹ̀ṣẹ̀ ń lọ bí iṣẹ́, bó jẹ́ pẹ̀ṣẹ̀ ń padà bọ̀ ń lé, lágbára Elédùmarè, a máa fi ṣọ́ ẹ̀, a máa fi ṣọ́ wa. Balógun Abájílé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó ṣe kí ni Tó fi làákàyè tó fi ṣe.
tó fọgbọ́n ṣe é. Ọ̀rọ̀ yín fẹ́ dàbí ọ̀rọ̀ Ọ̀túnba. Ọ̀túnba ní àwọn òsì pé kò dédé dáa fún bọ̀bọ̀ yẹn. Wọ́n ní àwọn òsì pé mo ní à Ìtẹ́ wá sọ yẹn ń kọ́ à, wọ́n ní bó ṣe jẹ́ làwọn sọ.
Wọ́n láwọn ò ṣe pé. Wọ́n ní Explanation ni.
Ní kò ní dáa fẹ́ nìkan.
Bẹ́ẹ̀ Wọ́n ní àwọn fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ ni.
ní pé nìkan sórí ibú. Ọ̀túnba fi làákàyè gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba, ìpìlẹ̀ ẹ̀ṣẹ́ o, àfi tá a bá ń tàn yín jẹ́ mi nípa fún yín. Ìpìlẹ̀ ẹ̀ṣẹ́ o, àdẹ̀kí ó dẹ̀ máa ń dùn mí bá Ọ̀túnba ṣe máa ń ṣépè, because àwọn nìkan náà máa ń ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí Ọ̀túnba gan bá lè dance sí ibi táwọn yòókù dance.
Ẹ ṣe rí.
Because èpè yẹn ó máa ń mú ètò rough. Jẹ́ kí inú mi dùn sí àwọn tó nù èpè yẹn, mi láìkè rárá.
Èmi náà ò láìkí ẹ̀ bọ̀ ṣẹ́ mọ̀.
Kò kíní yẹn fẹ́ dàbí àti kó máa
Ṣe notice pé mọ́mì wa, sáàni wa, wọ́n ké lórí ètò lẹ́ẹ̀kan.
Ah, wọ́n ti ké tipẹ́.
Wọ́n ké lórí ètò tá a parí yìí.
Ó ti pẹ́ wọ́n ti ké tipẹ́ lórí ètò.
Wọ́n ké lórí ètò tá a parí yìí.
Lóòótọ́.
Ọ̀rọ̀ yẹn bó ṣe ń dùn wọ́n lọ́kàn.
Tí a rò pé irú àwọn ẹbí òfò wa lélẹ̀.
Bẹ́ẹ̀, omi jáde lójú wọn, ó jọ nínú voice wọn, wọ́n ké.
Lóòótọ́.
Bá a Aláàjì bí ilé máa parọ́ fún yín, àmọ́ ṣé mo pé bó ṣe dùn wọ́n sí ní omi jábọ́ lójú wọn yẹn.
Ìtẹ́ ẹ̀ sọ ni pé bó ṣe rí lára Ọ̀túnba
Bó ṣe rí lára Ọ̀túnba Ṣe rí kíní yẹn, òótọ́ ni.
lánàá ṣe gbé kalẹ̀.
Ok, ẹ wò mí, torí ìlú tá a wà, ẹ mọ̀ pé 90% àwọn tá à ń bá sọ̀rọ̀, òyìnbó ni.
Níbí.
Níbí. Èmi náà mo fẹ́ máa sọ Yorùbá bọ̀, mi ò mọ̀gbà tí English bá máa kó sí mi lẹ́nu. Tọ́rọ̀ yẹn bá ti ká mi lára jù, olóyè gbé wọ òyìnbó, ó ti yé yín. Bọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe rí lára tiwọn, báwo ṣe lè express ara wọn, mo understand, àfààyè gbà.
Àwọn afẹ́kọ̀ọ́ tó bá jò.
Ẹ kọ́ bá wa yẹn lọ.
Ọ̀túnba tún ní sí mò ń ṣépè ní Ọ̀túnba ń ṣépè nígbà tí ẹlẹ́nìkan ó sórí ibú, kò lè ní dáa fún un. Aláàjì, mi ò ṣépè, bó ṣe jẹ́ ni mò ń sọ.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Àwọn tó wá ní slang kan, wọ́n ń fẹ́ dárúkọ wípé ẹni báyìí, àwọn máa ní ìyá olórí burúkú yẹn. Ó ti yé yín. Ẹ ṣe rí, lóòótọ́ kò ń ṣe ìlànà wa, àmọ́ Ọ̀túnba akọ̀mọ́ afẹ́kẹ́ bá wa yẹn lọlẹ̀ díẹ̀ náà ni.
Kẹ̀kẹ́ bá wa tún wo eré àkàntẹ́ tó lè.
Ẹ mọ̀ pé gbàgbọ́ náà dẹ̀ tún wà tó bá jẹ́ pé ní tó tá bá ní díẹ̀, a máa request fún.
Ẹ tí àsìkò tọ́rọ̀ bá jẹ mọ́, torí pé àwọn àgbà míì wà tí pé tẹ́ bá sọ wípé búrẹ́dì wà o, ẹ̀wà wà o, ajẹpowó wà o.
Ẹ̀wà wà o, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, wèrè tún wà.
Kó tó di pé Ọlọ́run bọ́tà búrẹ́dì Wọ́n ti ní wèrè ìrúnlẹ̀ tó ti pọ̀
Ìwà, bẹ́ẹ̀ ni. pọ̀ rẹpẹtẹ.
Ọ̀túnba, tá a bá nídìí pé àbí rẹ̀ àbí pé ẹ̀dá pé bá a ṣe pé ṣé ni mo rí àwòrán kan, àwòrán tí mo dẹ̀ ń sọ yìí, ẹ̀kọ́ gidi gan ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹran ewúrẹ́ kan jókòó. Ewúrẹ́ tó jókòó yẹn, ó bí ọmọ méjì. Ewúrẹ́ yẹn pupa ni, àwọn aláwọ̀ pupa yẹn ni. Ewúrẹ́ yẹn ó jókòó pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àwọn ọmọ ẹ̀ ti ń dàgbà díẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ajá ló sì kẹta àwọn ọmọ ẹ̀?
Ajá.
Àwọn ọmọ ẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí.
Ajá náà wá jókòó láàrin ẹran yẹn, jókòó láàrin báyìí, ọmọ ẹ̀kan jókòó lápá bí, ọmọ ẹ̀kan jókòó lápá bí. Ajá náà wá ra jókòó sí ní ẹ̀gbẹ́, wọ́n wá gbẹnu sí lẹ́yìn báyìí. Wọ́n wá kọ àkọlé kan síbẹ̀, wọ́n ní pé "Anywhere you find peace, please settle there."
Settle there.
Ṣé ẹ mọ̀ pé ajá ló jókòó ti àwọn ewúrẹ́?
Àwọn ewúrẹ́.
Ó rí i pé nínú ẹbí ìtọ̀dọ̀ tòun kò sí sinmi bẹ́ẹ̀.
Kò sí sinmi, kò sí fọkànbalẹ̀.
Kò sí fọkànbalẹ̀ ńbẹ̀, so ó wá lọ jókòó ti àwọn ewúrẹ́.
Àwọn ewúrẹ́.
Ó dẹ̀ ní peace.
Wọn ò dẹ̀ yọ lẹ́nu.
Wọn ò dẹ̀ yọ lẹ́nu. Ìyá wọn jókòó, ewúrẹ́ kan jókòó nbí, kan jókòó nbí báyìí. Ajá náà dẹ̀ jókòó ṣe kẹta àwọn ọmọ yẹn. Wọ́n wá kọ síbẹ̀, wọ́n ní "Anywhere you find peace, please settle there."
Settle there.
So that ó lè mọ̀ rí déédéé irú tó ṣẹlẹ̀ sí ajá yẹn ló ṣẹlẹ̀ sí Mohbad.
Ìfọkànbalẹ̀,
Tó jẹ́ kí n mú àlàyé yẹn wá òun ni déédéé nǹkan tó ṣẹlẹ̀ sí ajá yẹn. Ẹ rí pé Mohbad kò fẹ́ sí ẹnìkan tá a lè sọ pé bóyá ó nífẹ̀ẹ́ dénúdénú nínú àwọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí a sáré polówó ọjà bí ká sáré polówó wa fún yín. Lẹ́yìn polówó yẹn, a máa bọ́ sínú agbami ètò kí a wá lọ finally. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà tí ó já sí apá ọ̀dọ̀ ẹni tó ní iléeṣẹ́, ìyẹn ẹni tó jọ̀gá àgbà iléeṣẹ́ OEA, nọ́mbà tí ó já sí apá ọ̀dọ̀ wọn òun ni +34 603 840 850. Ìyẹn ni nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ OEA, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ká kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà for now
A kí gbogbo àwọn ènìyàn pátápátá.
kó tó di pé bóyá a máa lọ sínú agbami ètò gangan gangan gangan.
agbami
A kí mọ́mì wa Mrs Florence Oyèbánjọ.
A kí wọn o.
Mọ̀mọ́ ní Canaanland inú ìjọ
Bàbá màmá ní Canaanland, a kí yín o.
Inú ìjọ Winners Chapel.
Bẹ́ẹ̀ ni.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Margaret Agboola.
Agboola.
Màmá wa láti UK. A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Láti UK. A kí wọn.
Senior Prophetess Mama J.
Mama J.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bákan náà, a kí great grandma láti UK.
Láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò, Ambassador
Mọ́jọ́ bàjẹ́ agbọ̀rọ̀dùn mọ́ mi, mo kí yín o.
Grandma wa láti Amẹ́ríkà.
Mo ṣe yín pẹ̀lẹ́ o.
A kí ẹ pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀.
Láti France, wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò pẹ̀lú Mrs Idinobu, Yèyé Oge QH Radio, akínyìn o, ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ireland.
Akínyìn káàbọ̀. Akí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Abraham Ìlọ Sanuwa, akínyìn pé káàbọ̀ sórí ètò.
Kí wọ́n.
Mrs Monique Akínpẹ̀lú, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀gá ọ̀rọ̀ alẹ́ rédíò mọ́tì ni. Akí Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, akínyìn mọ̀mọ́ pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Sofiat àti Mrs Funmilayo láti Amẹ́ríkà, akíyan kíyan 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 ìpè wọn káàbọ̀ sórí ètò.
Akí wọn o.
Engineer Abdul láti Abuja náà ti wọlé.
Láti Abuja.
Ambassador láti South Africa, wọ́n ti wọlé. Ọmọ Jagun láti Libya, wọ́n ti wọlé.
Láti Libya, àkí
Mrs Susan Ogunaike láti California, àwọn náà ti wọlé sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tó ẹ̀yin ará ilé, akí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Adẹ̀kí Mrs Ọmọwá láti UK.
UK.
Àti Alhaja Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa nìyẹn.
Akí wọn.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Láti Verona. Bẹ́ẹ̀ ni o.
Alhaji Tajudeen láti Verona ní Italy, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Ẹ̀yin tí Napoli like Lagos.
Akí wọn o.
Akíyínsà pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ báwọn yẹn bá ṣe ń wọlé, òun náà láti máa tún ṣe àfihàn wọn bí wọ́n bá ṣe ń wọlé. Grandma àfin, akínyìn òpẹ́, káàbọ̀ sórí ètò.
Lẹ́lẹ́kejì, ẹ káàbọ̀ wá.
Akínyìn òpẹ́, káàbọ̀ sí apá kejì nínú ètò.
Apá kejì.
Ṣe é pé grandma àfin òkè yẹ sọ pé wọ́n á ní ẹ dákun, tẹ́ bá fẹ́ kí lọ́lí màmá ẹ̀yìn táìtù tí mo fún wọn ní kẹ́ ẹ kọ́kọ́ fi kí lọ́lí màmá o. Ìyẹn ni pé ìyá rere.
Ìyá rere.
Orí ọ̀fẹ́ yìí náà làwa ń gbà tá a fi ń kọjá lọ sọ́dọ̀ lọ́lí màmá.
Lọ́lí Pop mama.
Lọ́lí màmá.
Lọ́lí.
Pretty Lọ́lí mama.
Lọ́lí lọ́lí mama.
Queen lọ́lí mama, ìyá rere. Gẹ́gẹ́ bí grandma àfin ṣe ní ká máa bá wọn tẹ̀ mọ́ wọn létí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ big lọ́lí mọ́mọ́.
Big lọ́lí mọ́mọ́.
Ìyẹn ni tìyé Èkìtì.
Bẹ́ẹ̀ni, Yékìtì.
Àmọ́ nígbà táwa wá kakuléètì gbogbo ìta rí pé orúkọ olópọ̀ lẹ́tọ̀ọ́ báyìí, àṣeyà fún wọn ní màmá olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Akí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn. Àkí wọn o.
Tó ẹ̀yin alára wa, ẹ rí ibi tí a fẹ́ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn, tẹ́ jẹ́ olólùfẹ́ wa, gbogbo yín náà la fẹ́ kí ẹ bá wa dá sí i.
Ọba dá sí i.
Nítorí pé tá a bá ti rí ọ̀rọ̀ tó jẹ́ pé ó ń jà ràn ìràn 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 ìràn, a gbọ́dọ̀ make sure pé ẹ̀yin ará lé ẹ bá wa dá sí torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló máa ń jẹ́ pé kò ń ṣe nǹkan tí a lè dá yanjú tán, àfi ká gbé wá.
Ẹ bá wa dá sí i, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tí à ń gbé yẹ̀wò, òun ni ọ̀rọ̀ kan tá a gbọ́ pé ojú wo lẹ fi rí, ojú wo lẹ fi wò ó. Wọ́n ní àwọn ajínigbé, wọ́n ní wọ́n jí àwọn Àmọ̀tẹ́kùn bíi mẹ́fà, wọ́n ní ẹ jí wọn gbé ní Ìgbòho, pé kódà gan wọ́n ní wọ́n tó pa nínú àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n jí gbé yẹn. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, wọ́n ní gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari tó ti dágbére fáyé, wọ́n ní kí ni nǹkan tẹ́yìn rò pé ọmọ Nàìjíríà máa fi míìsì wọn, pé ǹjẹ́ wọ́n ní nǹkan kan tí wọ́n ṣe sílẹ̀ tó fi jẹ́ pé ọmọ Nàìjíríà ti máa míìsì wọn bí lápá ọ̀dọ̀ tí pójú wo lẹ fi rí. Ẹ̀kẹta ń bẹ̀ ni pé ọ̀rọ̀ visa Nàìjíríà, Amẹ́ríkà gbé òfin tuntun jáde pé visa oṣù mẹ́ta mẹ́ta làwọn máa fún Nàìjíríà.
Mẹ́ta
United Arab Emirates ní Dubai, àwọn náà tún ti gbé òfin tuntun sílẹ̀ nípa visa wọn. A ní ìròyìn tá a fẹ́ fún yín nípa yẹn náà. Gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, òun la fẹ́ kájọ fi ojú inú wò, kádẹ́jọ fòye gbé. Ibi tá a lọ nìyẹn. Tó ká wá mú àwọn ìròyìn náà ká mú jáde gẹ́gẹ́ bó ṣe wà.
Lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀ díje babjẹ́.
Bàbá.
Àfi kẹ́ ẹ yọ báyìí, kẹ́ ẹ máa tẹ̀lé lẹ́yìn kọ̀ọ̀kan.
Ohun mo ti yọ yìí, bàbá.
Kẹ́ ẹ máa bá bí mo bá ṣe ń jù ú.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní ìjọba kéde ìgbésẹ̀ tuntun lórí bí Amẹ́ríkà àti United Arab Emirates bí wọ́n ṣe mú kí físà gbígbà wọn kó nira fún ọmọ Nàìjíríà. Ìròyìn náà sọ pé ìjọba àpapọ̀, wọ́n ní wọ́n ti kéde ìfarajìn rẹ̀ láti rí dájú pé ìbáṣepọ̀ ọlọ́jọ́ pípẹ́ tó wà láàrin Nàìjíríà àti ìjọba ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú United Arab Emirates, UAE. Wọ́n ní ìjọba Nàìjíríà ti ń sáré báyìí, wọ́n ti ń wá ọ̀nà tí yóò fi máa gbòòrò sí i. Àtẹ̀jáde kan tí ẹnìkan tó jẹ́ agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Mr Bayo Ọ̀nànúgà.
Tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tí ó kọjá yìí, ìyẹn ọjọ́ 15 oṣù keje ọdún 2025, ó sọ pé ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ lórí àwọn ìròyìn tó ń jáde nípa àwọn àyípadà òfin tí àwọn orílẹ̀-èdè náà tí wọ́n ń gbé jáde tako Nàìjíríà. Ọ̀nànúgà ní àwọn iléeṣẹ́ àti àjọ ìjọba àpapọ̀ tí ọ̀rọ̀ náà kàn, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti ìjíròrò láti wá ojútùú sí àwọn nǹkan tí ó ń kọ àwọn ọmọ Nàìjíríà lóminú lórí àwọn òfin náà. Ó ṣàlàyé pé ìjọba Amẹ́ríkà ti fi àtẹ̀jáde síta pé nǹkan méjì gbòógì òun ló mú àwọn gbé ìgbésẹ̀ náà. Àkọ́kọ́ ni pé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n nílò láti ṣe àfọ̀mọ́ bí àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe máa ń lò kọjá ọjọ́ tí wọ́n bá fún wọn ní visa ní Amẹ́ríkà, tí wọ́n sì nílò àkọọ́lẹ̀ eléyìí tó péye nípa àwọn ọmọ Nàìjíríà tó wà nílùú wọn. Bákan náà ló ní ìgbésẹ̀ náà wáyé látàrí àtúnṣe sí ètò gbígba visa èyí tí Amẹ́ríkà máa ń ṣe ní gbogbo ìgbà, tó sì jẹ́ wípé wọ́n tún lè ṣe àyípadà rẹ̀ láìpẹ́, tó fi mọ́ iye ìgbà tí èèyàn lè wọ orílẹ̀-èdè náà pẹ̀lú visa kan. Ó fi kún pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fèsì nípa dídarí gbogbo àwọn iléeṣẹ́ àtàwọn àjọ tí ọ̀rọ̀ kàn láti tẹ̀lé gbogbo àwọn ìlànà tó yẹ nípa níní àjọṣepọ̀ eléyìí tó dán mọ́rán pẹ̀lú àwọn ilẹ̀ òkèrè àti níní àwọn àkọọ́lẹ̀ tó yẹ nípa ẹnikẹ́ni tó bá ń gbèrò láti ṣe ìrìn àjò lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn. Ààrẹ tó rọ àwọn ọmọ Nàìjíríà láti máa tẹ̀lé gbogbo òfin tí ó bá de visa wọn, kí wọ́n máa tẹ̀lé àwọn òfin tó rọ̀ mọ́ orílẹ̀-èdè tí wọ́n bá ṣe àbẹ̀wò sí lójúnà àti rí i pé wọn kò bà ọmọlúàbí wọn jẹ́, àti pé kí wọ́n jẹ́ kí àwọn míì kan jẹ́ kán rí àǹfààní náà jẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìlànà tuntun tí United Arab Emirates ṣẹ̀ṣẹ̀ gbé jáde tako àwọn ọmọ Nàìjíríà, ìjọba àpapọ̀ ní àwọn aláṣẹ UAE kò tí ì fi ohunkóhun ṣọwọ́ sí àwọn nípasẹ̀ àtúnṣe tí wọ́n ṣe sí ìlànà físà gbígbà wọn. Agbẹnusọ ààrẹ náà ó wòye pé ètò físà gbígbà ó sì ń lọ bó ṣe yẹ, tó sì ń lọ létòlétò, ṣùgbọ́n ìròyìn tá a gbọ́ ni pé wọ́n ní wọ́n ti yí padà pé so Amẹ́ríkà àti UAE, ìyẹn ìlú Dubai, wọ́n ní físà wọn wọ́n ti yí padà o lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn jẹ́ ẹyọkan ọ̀rọ̀ ti físà yẹn, ó ti jẹ́ ẹyọkan bẹ́ẹ̀ nìyẹn. Ok, ẹ wá jẹ́ ká lọ sí orí ọ̀rọ̀ kan tí wọ́n sọ àti ìròyìn kan tá a rí gbá mú tí wọ́n ní ó sọ wípé ẹ gbọ́ o ẹ̀yin èèyàn, ẹnìkan ni wọ́n ló sọ̀rọ̀ yìí. Wọ́n lẹ́nìkan tó ti fi ìgbà kan jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ òṣèlú, Hakeem Baba Ahmed, òun ló ti sọ̀rọ̀ o, tó sì ní àwọn ìjákulẹ̀ tó wáyé lásìkò ìṣèjọba Buhari, ó ní kò ní jẹ́ kí wọ́n máa rántí rẹ̀ sí rere nínú ìtàn. Hakeem Baba Ahmed ó sọ pé Buhari fi ààyè gba kí àwọn jẹgúdújẹrá bí wọ́n ṣe ń kówó jẹ, ó ló jẹ́ kó gbilẹ̀ gan lásìkò ìṣèjọba rẹ̀, àti pé níṣe ni àìsí ètò ààbò ló tún peléke sí ní gbogbo ìgbà tó wà lórí oyè. Ó fẹ̀sùn kan Buhari pé ó jọ bí ẹni pé kò ní ìmọ̀ kíkún nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọba rẹ̀. Ó fi kún pé bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ló fẹ́ràn Buhari ní ẹkùn àríwá Nàìjíríà kó tó di ààrẹ, ọ̀pọ̀ kò ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ mọ́ nígbà tí yóò fi parí sáà rẹ̀ ní ọ́fíìsì. Ìròyìn mìíràn lọ́wọ́ ìsàlẹ̀ tó ń béèrè pé ẹ wá gbanikẹ́ làjà, àwọn tí wọ́n ní kán máa sọ ìlú náà máa sọ pé àwọn ajínigbé gbé. Ìròyìn kan jáde tó sọ nípa àwọn Àmọ̀tẹ́kùn tó ní wọ́n jí wọn gbé. Ìròyìn náà ní bó ṣe jáde ní yàjóyàjó òun náà làwọn náà rí. Wọ́n ní ṣé lóòótọ́ ni àwọn agbébọn jí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn mẹ́fà gbé ní Ìgbòho, tí wọ́n sì sọ pé wọ́n tún pa lára wọn? Gbàmígbàmí kò yé àgbà, ẹranko ń lé mi bọ̀ wá, wọ́n nìyẹn ò yẹ ọdẹ, torí pé ọdẹ tó bá fẹ́ lọ sínú igbó náà ti mọ̀ pé òun lè pàdé anything. Ṣùgbọ́n ìròyìn kan tó gbòde báyìí, wọ́n ló ń tọ́ka sí irúfẹ́ nǹkan báyìí. Ìròyìn náà ṣàlàyé pé mẹ́fà nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn òun ní ikọ̀ ajínigbé kan ni wọ́n gbé lọ nílùú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní mọ́júmọ́ òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 15 oṣù keje ọdún 2025, òun la gbọ́ pé ìjínigbé náà wáyé. Kódà ìròyìn kan sọ pé wọ́n tó pa lára àwọn ẹ̀ṣọ́ aláàbò náà. Ṣùgbọ́n láti tan ìmọ́lẹ̀ sí òtítọ́ tó wà nídìí ìròyìn náà, òun làwọn oníròyìn ṣe kàn sí kábíyèsí ọba Joel Ọlálérè Alápẹ̀ta ti Ìgbòho, níbi tí ìròyìn sọ pé ìjínigbé náà ti wáyé. Bákan náà Ni wọ́n bá olórí ikọ̀ ọmọ ogun Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ sọ̀rọ̀, ìyẹn ajagunfẹ̀yìntì Ọláyínká Ọláyanjú. Bó tilẹ̀ jẹ́ pé olórí Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ ṣàlàyé tiẹ̀ lọ́nà tó tako ìròyìn náà, tó sì tún ṣépè fún àwọn tí ó ń gbé e kiri. Èsì tí kábíyèsí fọ̀, ó tọ́ka ohun tó ṣẹlẹ̀ gangan. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn mẹ́ta ni wọ́n jí gbé, kì í ṣe mẹ́fà. Alẹ́pàtà ló sọ bẹ́ẹ̀ nígbà tí ó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà fáwọn oníròyìn ní ọjọ́rú Wednesday, ìyẹn ọjọ́ 16 oṣù keje ọdún yìí. Kábíyèsí Ọ̀mọ̀wé Joel Ọlálérè Ọláwúwo Alẹ́pàtà Ìgbòho sọ pé mẹ́fà kọ́ ni àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n jí gbé o. Ó ní mẹ́ta ni, a sì ti rí gbogbo wọn gbà padà báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn ọdẹ àti ìlú. Ìṣẹ̀lẹ̀ náà wáyé mọ́júmọ́ àná ni àwọn gbọ́. Àwọn méjì wọ́n sì jàjàbọ́ lọ́wọ́ wọn mọ́júmọ́ òní yìí. Nísinsìnyí wọ́n ti rí ẹnìkan yòókù gbà. Nípa ibi tí wọ́n ti jí àwọn ẹ̀ṣọ́ náà gbé, Alẹ́pàtà ṣàlàyé pé igbó Old Ọ̀yọ́ National Park, ó ní ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ó ní igbó náà ó wà ní ojú ọ̀nà Ìgbòho sí Ìgbẹ́tì. Kábíyèsí sọ pé igbó náà wà láti ọ̀nà àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó fi kọjá sí Ọ̀yọ́ àti àwọn agbègbè mìíràn. Lórí ohun tó gbé àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn débi tí wọ́n ti bọ́ sọ́wọ́ ajínigbé, kábíyèsí sọ pé òun kò mọ ohun tó gbé wọn débẹ̀, òun tilẹ̀ ń tọ́lọ́hún. Ó ní ṣùgbọ́n àwọn kan gbọ́ pé wọ́n jí wọn gbé ni, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n jí wọn gbé, mo rò pé àwọn tó lóògùn nínú wọn, wọ́n ti jàjàbọ́. Ẹnìkan tó dẹ̀ ṣẹ́kù náà, wọ́n ní òun náà pàpà mọ́ bí ó ṣe kúrò ńbẹ̀, nítorí wàá lò lẹ́nikẹ́ni ò mọ̀. Tó lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n ní kì í ṣe èèyàn mẹ́fà o, ṣùgbọ́n nígbà tẹ́ni tó jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn tóun sọ ń tiẹ̀, òun ní wọn kò jí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn gbé lọ́yọ̀ọ́, àwọn ni wọ́n wọgbó lọ fúnra wọn. Olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ló sọ bẹ́ẹ̀. Òun ní kò ń ṣe pé wọ́n jí wọn gbé. Anyway, DJ Babji,
Bàbá.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, oríṣiríṣi la máa gbọ́. Àwọn èèyàn believe kábíyèsí ọba Ìgbòho àwọn ti sọ ohun tó ṣẹlẹ̀. Bọ̀ bóyá nítorí pé a ti gbọ́ pé wọ́n jí Àmọ̀tẹ́kùn gbé, ẹni tó jó lórí wọn ní bóyá wọ́n lọ ká àgbálùmọ̀ nínú igbó fúnra wọn ni.
Wọ́n lọ gbá bọ́ọ̀lù.
Ó ní fúnra wọn náà rìn wọ́n gbó pé.
Àbọ̀ lọ dáwọ́ tẹ̀lẹ̀. Aláàjì.
So mo fẹ́ kẹ́ já sọ kankan lórí àwọn ọ̀rọ̀ tá a gbé wáyé.
Ẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí Àmọ̀tẹ́kùn. Òun mo fẹ́ fi ṣe láti tẹ́lẹ̀ bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wọn gẹ́gẹ́ bí ìkíní. Ṣe rí, ọ̀rọ̀ mi ò pọ̀ lórí wọn. Àmọ̀tẹ́kùn láti ṣọ́ra tí wọn ò bá fẹ́, táwọn náà ò bá fẹ́ di nǹkan tó jẹ́ wípé wọ́n máa di yẹ̀yẹ́, wọ́n máa di yẹ̀yẹ́ náà tù láàárín ìgboro, láàárín àwọn ènìyàn. Wọ́n tiẹ̀ ti ń di yẹ̀yẹ́. Ìdí tí mo fi ní wọ́n ti ń di yẹ̀yẹ́ lélẹ́yìí o, Aláàjì. Ẹ tẹ́ bá rántí bí oṣù bíi mélòó kan sìn, Àmọ̀tẹ́kùn lọ ẹ wọ́n ní wọ́n ń fi Àmọ̀tẹ́kùn lọ fi halẹ̀ mẹ́ni tó gba girlfriend àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, tán ni wọ́n gúnra wọn lọ́bẹ.
Tán ni wọ́n gúnra wọn lọ́bẹ̀ àbí nǹkan kan. Àmọ̀tẹ́kùn, ṣé nǹkan tó gbà wọ́n fún nìyẹn? Ṣé iṣẹ́ wọn nìyẹn? Kò wá sígbà tí ajínigbé ò ní gbé wọn tó tí wọn ò ní máa jí wọn gbé lọ, nítorí àwọn náà ti di, wọ́n ti wà so useless to the extent pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ mọ́. Àmọ̀tẹ́kùn náà ti ń ṣe barricade. Àmọ̀tẹ́kùn ti ń da, wọ́n ti di, àwọn náà ti ń dá ọ̀nà láì ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ o. Wọ́n ti ń dá ọ̀nà, wọ́n ti ń dá mọ́tò dúró. Àmọ̀tẹ́kùn ṣe stop and search. Àmọ̀tẹ́kùn ṣe stop and search. Wọ́n tẹ̀lé ṣe stop and search tó bá gbọ́ wípé bóyá agbègbè báyìí o, a gbọ́ pé ìjínigbé ti wà ń bẹ̀ wá bí kíní kọ̀ọ̀kan, máa dá àwọn mọ́tò dúró, kọ́ máa search wọn, fine.
Ìyẹn níbi tó bá ti ń jiyàn gbé, ṣùgbọ́n láti lọ máa lọ mú yẹ̀já ń bí wọ́n ti ń gbàyàwó ara wọn.
Ibi tó bá wọ́n gbà ya àwọn ara wọn, kò make sense. Ẹ mo má tẹ̀kùn lọ Àmọ̀tẹ́kùn ẹ mo lọ Ẹ ẹni tó jẹ mí lówó tó ti tó sẹ́rí.
Lọ gbowó lọ́dọ̀ tó jẹ mí lówó. Kò yẹ kí ìyẹn sínú àwọn iṣẹ́ tí wọ́n máa ṣe.
Kábíyèsí náà tún bùkún, wọ́n ní kì í ṣe mẹ́fà, wọ́n ní mẹ́ta.
Àwọn ní mẹ́ta ni.
Bó jẹ́ mẹ́fà, bó jẹ́ mẹ́ta, àti gbọ́ pé èèyàn tó yẹ kó máa ṣọ́ọ̀yàn, wọ́n tún jí òun náà gbé.
Àmọ́ ọ̀rọ̀ tó ga wọn ìlú wa fọ́ ni.
Ọ̀gá wọn yẹn, má jà parọ́ tọ̀ra wa, ọ̀gá wọn yẹn ojú ló gbà á tì.
Ó ní fúnra ara wọn náà wọ gbọ́.
Wọ́n gbọ́gbó lọ, wọn wà mọ̀nà, wọ́n wá lu dàìkó.
Nígbà tí ò ń Ìgbà tí ò ń ṣe àlọ́ rámìrámì kíra
Wọ́n wá lu ṣé wá lu dàìkó nu gbó ni títí tó fi rà àbọ̀sọ́ di mo múra mo mú jẹ. Alájì, àwọn pípù yìí láti àwọn náà láti ṣọ́ra. Ní tó máa ń sú mi lọ́rọ̀ ọ̀rọ̀ nǹkan nílẹ̀ Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, kò ń pẹ́ orí tàwọn náà ti ń wú, orí wọn náà ti ń wú, ó ti ń di pé àwọn ní nǹkan, àwọn ti sọra wọn di nǹkan pàtàkì, àwọn ti misbehave.
Ẹ̀ ńgbà tí wọ́n dé, wọ́n ní ká wọ́n ran ọlọ́pàá lọ́wọ́.
Kọ́ ní kọ́ máa ran ọlọ́pàá lọ́wọ́ ni lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí àti àwọn ajínigbé yìí, pàtàkì jùlọ àwọn ajínigbé àti Fúlàní. Ó wá di pé àwọn náà ti ń ya yẹ̀yẹ́, wọ́n ti ń di ẹni tó lọ́ fi ń sinwó, Àmọ̀tẹ́kùn ti ń di ntọ́ máa fi dẹ́rù bà àwọn èèyàn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé ẹ̀gbọ́n Ṣé ẹ̀gbọ́n wàhálà ìjínigbé ló bí Àmọ̀tẹ́kùn?
Wọ́n dẹ̀ ti yà láwọn. Bẹ́ẹ̀ ni, ọwọ́ àti wá di pé wọ́n ń jí Àmọ̀tẹ́kùn gbé. Definitely wọ́n ò ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Àwọn tí wọ́n àwọn ò rẹ̀ ní Àmọ̀tẹ́kùn, àwọn alágbára ni làmọ̀tẹ́kùn, àwọn ọdẹ tó jẹ́ wípé wọ́n gbójú ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀, àwọn tá a mọ̀ nìyẹn. Wọ́n ti wá di pé wọ́n háyà tọ́ọ̀gì sínú Àmọ̀tẹ́kùn, wọ́n háyà àwọn ẹni tí ò tiẹ̀, ẹni tí ò mọ̀ torí bá fọgọ́, ó máa gba chemist lọ ni, kò mọ̀wé kan làápò pọ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni. Àmọ̀tẹ́kùn ti ẹni tó ń gba drip. Alájì mi ìgbọ́ rí, kò make sense now. Wọ́n ti yẹ allow àwọn nǹkan tí ò yẹ kó wọ́n allow, wọ́n ti ń recruit àwọn tí ò yẹ kó máa recruit, bóyá mẹ́ta ò bóyá mẹ́fà, ìdójútì ni.
Ok, ṣé pé dojú sì ní lóòótọ́?
Ìdójútì ni. Mi ò blame ọ̀gá wọn tó ní wọn jí kankan gbé wọn.
Àbájọ mo ṣe wá understand.
Wọ́n lu dàìkónú gi nínú
Torí mi rò pé à ẹbọ ẹ̀kan sọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Mo wá tún wá blame ọ̀gá wọn yẹn náà díẹ̀ pé bó bá ṣe jẹ́, ẹ jẹ́ ká mọ̀, kó jẹ́ ká mọ̀, kó máa di at the end of the day àwọn náà máa wà useless bí wọ́n ṣe useless OPC, because OPC ò jẹ́ kankan mọ́ ní ilẹ̀ Yorùbá mọ́ lọ́wọ́ ìmọ̀. Kọ́rọ̀ wọn má lọ dàbí ọ̀rọ̀ OPC at the end of the day. Tí wọn ò bá múra, wọn kàn déédéé rí i pé Àmọ̀tẹ́kùn náà lọ, wọ́n useless just like that. Wọn ò rí kankan ṣe sí ọ̀rọ̀ wọn, ò tiẹ̀ gbọ́ wọn mọ́. Ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ OPC ni. So wọ́n need láti ṣọ́ra, kọ́dẹ̀ mọ àwọn tí wọ́n ń recruit, bí àwọn tó kájú ẹ̀ ni, kọ́kọ́ máa recruit anyhow. Àwọn tó bá dẹ̀ recruit, ibi tó bá kù díẹ̀ sí, kó tọ́ wọn sọ́nà. N tí mo lè rí sọ lórí ti ọ̀rọ̀ tàmọ̀tẹ́kùn nìyẹn. Ká wá padà sí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ bàbá Buhari. Ká wá padà sọ̀rọ̀ ti bàbá Buhari. Lọ́dọ̀ tèmi, kò sí nǹkan kan tí mo lè fi rántí bàbá Buhari o.
Pé lásìkò tí ẹ wà ń jọba.
Lásìkò tó wà níjọba, mo kàn lè rántí wọn pé yes, president wa kú, ex-president wa kú.
Ah, kò á sí nǹkan mi tẹ́fẹ́ fi rántí wọn.
Kí ni mo fẹ́ fi rántí wọn, Aláàjì? Ṣé wọ́n gbé mílíọ̀nù fẹ́ bí mi ni? Ṣé àsìkò tí wọ́n wà lórí oyè ní ẹbí mi? Ìgbà yẹn ní nǹkan tún polúkúrúmuṣu sí i. Ìgbà wọn ní nǹkan tún bàjẹ́, ní nǹkan tún bàjẹ́ mọ́ ẹ mọyì àwọn tí Fúlàní herdsmen ń pa ni.
Lásìkò síjọba wọn.
Lásìkò ìjọba wọn.
Ṣé pé ọ̀rọ̀ tí máa Akíìmù bàbá sọ yẹn?
Ìjọba tí Òótọ́ ni. Ìjọba tí wọ́n, ẹ wò gbà tí Tinubu ti wọlé, Fúlàní herdsmen wọn lẹ́rù káàtì ẹ̀ sọ pé wọ́n ń ṣọṣẹ́ bì kan, wọ́n ń ṣọṣẹ́ láwọn ibì kan, àmọ́ kò pọ̀ tó gbà tí Buhari wà ń bẹ̀, torí Haúsá believe pé èèyàn àwọn Fúlàní yẹn believe pé èèyàn wọn ló wà ń bẹ̀, and which is true. Tó bá ní wọ́n mú wọn lẹ́nìí, kó tó dọ̀la sọ́túnla, wọ́n ti lọ gbà wọ́n lẹ̀ padà, wọ́n ti dà wọ́n lẹ̀.
Ẹ wo ìṣẹ̀lẹ̀ Oǹdó tó lọ pa àwọn èèyàn ṣọ́ọ̀ṣì.
Tọ́lọ́pàá àwọn èèyàn ṣọ́ọ̀ṣì.
A kàn gbọ́ pé wọ́n náà ti kó àwọn aláwọ̀ Àmọ̀tẹ́kùn ti kó àwọn tó ṣiṣẹ́ yẹn o.
Wọ́n ti kó wọn.
Ìjà wọn dà?
Àwọn dà, ọ̀nà wọn ò rí, wọn ò lè sọ kankan mọ́.
Ibi tá a gbọ́ wọn náà nìyẹn.
Sódì ẹ̀ kú rí bẹ́ẹ̀. Ẹ wá ní kí n rántí, kí n rán irú àwọn nǹkan tí mo lè máa fi rántí wọn ni àwọn nǹkan aburú tí wọ́n ṣe nígbà ayé wọn.
Ibi tá a gbọ́ wọn náà nìyẹn.
Torí ẹ báyìí ká parọ́ tọra wa, APC kò kù nígbà tí wọ́n mú Buhari, tó fa Buhari kalẹ̀. Buhari gan ti lose hope, Buhari ti give up, Buhari ti give up now. Ó ti believe pé kò sí nǹkan tó ń fẹ́ lọ ṣe mẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ wá lọ fà wá pé kó wá ṣe lẹ́ni tí ò ní nǹkan kan, tí ò tiẹ̀ ní anything.
Ah, Buhari ò ní nǹkan kan mọ́ gbà yẹn o.
Buhari ò ní anything in terms of pé bóyá wọ́n ní agenda kankan fún Nàìjíríà.
So lóòótọ́ ni pọ́rọ̀ tí ọkùnrin Akeem Baba sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ wo, òótọ́ ni Alhaji, ẹni tó kú ti kú. Gbé tá a bá ń sọ sí wọn máa tún ní àsọ̀rọ̀ sókú ọ̀run. Kò yẹ kó máa sọ̀rọ̀ sókú ọ̀run. Tó kú ọ̀run bá mọ̀ pé òun máa dòkú ọ̀run lọ́la ni, ṣé kò yẹ kó mọ̀ pé òun máa ṣe eré? Tó tá a bá sọ sí wọn lè náà sọ̀rọ̀ sókú ọ̀run. Ẹ ṣé ó lè jẹ́ kinní kan? Bó jẹ́ bàbá tèmi gan ló ṣe, ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ. Ẹ má jẹ́ ká máa da nǹkan pé àìkí ń sòdodo wa yìí náà, àwọn ọ̀rọ̀ wèrè pé ẹ má sọ̀rọ̀ sóko ọ̀rọ̀, ẹ má ṣe kinní kan, òun ni ò jẹ́ kí Nàìjíríà move forward. Ẹ àgbàlagbà ni, kò yẹ kó sọ̀rọ̀ síbẹ̀ yẹn. And so àgbàlagbà mọ̀ pé àgbàlagbà lòun ló ṣe ló sọ àgbàdo mọ́dì, ló dá òun fúnra ẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀dá láwàdà adìyẹ náà. Alájì, bàbá yìí ò ṣe nǹkan kan, wọ́n ṣe ìwọ̀n tó lè ṣe lọ́dọ̀ tèmi. Àwọn tí wọ́n benefit benefit, àmọ́ out of their 3% péré ni wọ́n bẹ́ làwọn èèyàn tó benefit ní Nàìjíríà. 97% tó kù, ìyà ni wọ́n fi jẹ àwọn èèyàn tó kù. So lọ́dọ̀ tèmi máa fi rántí bàbá yìí náà ni pé ó ṣèwọ̀n tó lè ṣe, ó dẹ̀ get out kúrò lórí oyè, Ọlọ́run dẹ̀ mú sọ́dọ̀. That is it. Èèyàn náà ló lọ́dọ̀ tèmi, èèyàn ló kú. For me, in a good, n pé bóyá in a good manner pé ká máa fi rántí bàbá yìí, I don't see anything good in him. Ntí bàbá yìí bá ṣe ni tó bá ṣe tó bá da ni kó jẹ́ ká mọ̀. Ntí bàbá yìí bá ṣe kọ́ wá lé ẹ̀ jáde, ẹ̀ wọ́n ṣe kinní kan kìlómítà jáde, wọ́n ṣe kinní kan ọ̀nà kan, ṣáwọn nǹkan tí wọ́n promise wa kọ́ nìyẹn? Ṣé yẹn wá jẹ́ tuntun? Nǹkan kan máa ń yà mí lẹ́nu Nàìjíríà pé ẹni yìí ó ṣe ọ̀nà, ó ṣe kinní kan, ṣówó ara ẹ̀ ló fi ṣe ọ̀nà? Ṣé owó ara ẹ̀, owó inú sèfù ẹ̀ ló fi ṣe ọ̀nà tó ṣe? Ṣé kì í ṣe táàkì tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ òlú náà ló fi ṣe ni? Ẹ ó tún kinní kan báyìí ṣe nígbà tó mọ̀ pàgbára àwọn ò gbé kinní yẹn, kí ló tẹ́rí sí fún? Mo wá, mo ní màmá fún yín lóúnjẹ àárọ̀ àárọ̀, mo wá kú òun bẹ́ẹ̀. Meanwhile, kì í ṣe owó mi náà mo máa tún máa fi fún yín o, ẹ máa sanwó fún o. Ẹ wá sọ pé mo ń ṣe nǹkan gidi. Tí ẹ bá gbọ́n pé à kíní yìí o, kò fowó èèyàn kankan ṣe, owó ọwọ́ ààrẹ ẹ̀ ní o, ó ṣe eré kíní báyìí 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 báyìí, kò gbowó lọ́wọ́ èèyàn kankan, owó ààrẹ ẹ̀ ló fi ṣe. Àmọ́ we are so brainwashed that tíjọba bá ṣe nǹkan, a máa believe pé wọ́n help wa ni, and it's not an help. Tó bá ṣe nǹkan ẹyọ kan, wọ́n á fi gba nǹkan 10 lọ́wọ́ wa, wọ́n á fi gba nǹkan 10 lọ́wọ́ wa. N tí ò wá yé àwọn èèyàn nìyẹn tó ti brainwash so many people lórí ẹ̀. So lọ́dọ̀ tèmi, ẹ má jà parọ́ tọ̀ra wa Aláàjì. Àwọn èèyàn yìí, bàbá Buhari, kọ́lọ̀ ń fọ̀rọ̀ kẹ́ wọn o.
Àmín.
Tó bá jẹ́ yẹn ni wọ́n deserve.
Kápẹ́ tí ọ̀run náà ni pé kó sáfọ̀run kẹ́ wọn.
Ń fọ̀rùn kẹ́ wọn gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ. Àmọ́ ìdájọ́ tó yẹ, tó tọ́ àti tó yẹ, kọ́lọ̀ ń ṣe fún wọn.
Mo rí pé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Kọ́lọ̀ ń jọ́jú wọn gẹ́gẹ́ bí wọn.
Ẹlẹ́mbá rántí pé ó máa dàgbà, tó dẹ̀ rántí pé ó máa kú, tó dẹ̀ pé ó ṣe é ṣe kán bù ú lẹ́yìn ikú, ó tọ̀ ya kú tíráì kó ṣe dáadáa kó tó kú.
Kúlẹ̀ kó ṣe dáadáa kó tó kú, tí ó fẹ́ kọ́ bú òun.
Torí at the end of the day nsìn, wọ́n á wá kú tán, wọ́n á ní kò yẹ kẹ́ máa rán, kò yẹ ẹni yẹn ti kú, kò yẹ kẹ́ máa sọ nǹkan báyìí. Ẹ so wọ́n rántí pé òun máa kú.
A rí nínú àwọn tí ó wà gan tẹ pé ebi ló pa wọ́n kú.
Ló pa wọ́n kú.
Lára àwọn tó járàlú ni mò ń sọ.
Bẹ́ẹ̀ ni, àwọn lọ UK, London, lọ gba treatment nílùú tó ṣe ìjọba lé lórí fún ọdún 8. Alájì, ẹgbọ́n pé Queen of England wá sí Nàìjíríà wá gba treatment rí ni.
Ah, kódà President of Ghana, ẹ má wulẹ̀.
President of Ghana ti ẹ̀kọ́ president tó jẹ́ pé bóyá ó jẹ́ akúrẹ̀tẹ̀ jù, Somalia ni.
Ìyẹn tiẹ̀ dùn yín so ebi Somalia tiẹ̀ jìnnà, president Kútọ́nù ẹ pé ẹ bá wà tí ẹ bá wà ẹ wò.
Kókò wọnú kókò tẹsẹ̀ bọ́ ní òkun báyìí ni, inú òkun báyìí, ṣó wá sínú Ògùn State wá gba treatment rí?
Ẹ mọ̀, ó dín ká tó máa dákọ̀ àwọn ká tó máa dákọ̀ queen of kìnìún kan Kútọ́nù, láyéláyé kò lè ṣẹlẹ̀. Ìyàlẹ́nu wa ni pé ṣé towó tí ò sí Nàìjíríà ní ká pè?
Tẹ bá dẹ̀ gbọ́ orúkọ tó wà ní àwọn hospitals yìí tó ń lọ yìí, Àwọn ọmọ Nàìjíríà ló kún bẹ́ẹ̀.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ Dr. Dẹ̀yìndé, Dr. Adékìní kan, Dr. Gbag, Dr. Awo, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n, ọmọ Ìgbò, ọmọ Nàìjíríà ni wọ́n. Àmọ́ facilities tí ó yẹ kẹ́ ẹ máa jà fún, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa kó wá, ẹ̀ ń jẹ owó ẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ wá máa tún waste owó lọ gba treatment ní ntẹ́ tó yẹ kẹ́ ẹ ní nínú ìlú yín. Ẹ wá ní ká rántí Buhari fún nǹkan rere. Nǹkan rere wo la fẹ́ rántí ẹ̀ fún?
Ọ̀rọ̀ ti visa tí ẹ wọ́n lamẹ́ríkà, wọ́n ní ẹ wo Nàìjíríà sùsùn, ẹ wo ìjọba Amẹ́ríkà, visa 5 years, 3 years, nǹkan kan tán fáwọn èèyàn, wọ́n lọ sọ oṣù 3 ló kù táwọn ọmọ fún yàn.
Ẹ èmi ò
Oṣù 3 yẹn gan dẹ̀rẹ̀, wọ́n ní ṣẹ́tẹ́ tẹ́lẹ̀ wọ́n lè visa tẹ́ bá gbà, ẹ lè máa lọ lọ́kẹ́, máa lọ lọ́kẹ́, máa lọ lọ́kẹ́, àmọ́ sìn ẹ bá ti lò lẹ́ẹ̀kan tẹ́ padà, mo ní à Mo lásìkò táwọn èèyàn tiẹ̀ ṣe wà máa sá lọ lóde yìí.
Tẹ́ bá ti lò Ẹ bá padà lọ́la. Bẹ́ẹ̀ni.
Tá mọ̀ pé ẹ̀ẹ̀kan làwọn máa lò ó.
Wọ́n á lo 90 days wọn pé o.
Ẹ̀ ń bá pé dùn yà ni wọ́n gba ẹgbẹ́ wọn sá lọ.
No, 90 days tó bá ti wá fẹ́ pé, wọ́n á dẹ̀ bọ́ọ̀dì sílùú mi ṣẹ̀fìní.
Ìlú mi wò ó.
Wọ́n á sá lọ ní.
Ẹ nínú ìlú ibẹ̀ náà ni, inú ibẹ̀ náà wọ́n wà.
Ẹ òun náà mo sọ.
Because ìgbà tó ń ṣe multiple entries gan, wọ́n sá lọ, kán tó wá ní wọ́n ti sọ di.
Ẹ Alhaji, mi ò blame USA àti UAE. Ok, UAE wọn ti wọ́n ti confirm ẹ̀.
UAE tí wọ́n àwọn tiẹ̀ wọ́n tiẹ̀ ti confirm. UAE ti sọ tọ̀dọ̀ tí wọ́n ní ẹ pé UAE àwọn ṣe títí pẹ̀lú Nàìjíríà, wọ́n lọ fẹ́ try kinní kan, wọ́n ní Nàìjíríà disappoint, wọ́n ní wọ́n lókè àwọn fẹ́ mọ fún Nàìjíríà ní transit visa. Wọ́n ní visa yẹn, àwọn aláwọ̀ yìí kẹ́ lójú ọjọ́ 4 lọ nínú ìlú àwọn.
Nínú ìlú àwọn.
Wọ́n ní transit visa yẹn mean pé bóyá ààrẹ tó fẹ́ wá sáré ra ọjà lọ́dọ̀ àwọn. Ṣẹ̀pọ̀n náà, àwọn náà ti bá Nàìjíríà ti pẹ́ tẹ́lẹ̀. Wọ́n wá lókè, àwọn ti open transit visa, bóyá bá fẹ́ wá sáré ra ọjà, ẹni tí ó dẹ̀ sáré wá ra ọjà yẹn, wọ́n làwọn gbọ́dọ̀ rí bíi $10,000 inú àkáǹtì làwọn á fi mọ̀ pé businessman ni.
Nínú àkáǹtì.
Ṣùgbọ́n tí ò bá ti wá nírú yẹn, transit visa míì, ẹni tó wáyé kó ń travel lọ síbì kan, irú yẹn lèmi gbà nígbà tí mi ń bọ̀ láti Malaysia.
Láti Malaysia.
Wọ́n ní sídà kọjá pé òun lọ sí London, àbó ń lọ sí America, àbó ń lọ sí Japan, àbó ń lọ tó pé o fẹ́ ní transit níbẹ̀, bóyá o fẹ́ sáré ra nǹkan, 4 days ni o.
Plane tó jẹ́ pé bẹ́ẹ̀ ló tún máa gbà.
Wọ́n nígbà tó ṣe ń fún wọn níyẹn náà, àwọn yẹn tó ń sá lọ náà.
Ọgbọ́n kan.
Náà bá fi aṣọ pé àwọn náà ti bínú tán pé ẹni tí ó gba visa wọn sìn, ọba àjẹ́ pé ó fẹ́ lọ gbatẹ́gùn, ó gbọ́dọ̀ ní $10,000, ọwọ́ alójú ọ̀tún lè meet up pẹ̀lú nǹkan yẹn.
Èmi ò blame wọn.
Lóòótọ́.
Tó bá tiẹ̀ ṣe gan, kọ́ tiẹ̀ má fún wa visa mọ́, ó dáa kí gbogbo olú má fún wa visa mọ́.
Àìjẹ́ kan fún ẹ.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni Aláàjì, ìdí tí mo fi tèmi fi sọ bẹ́ẹ̀ lélẹ̀.
Àyè má ṣe bẹ́ẹ̀ jọ. Ẹ dákun, ẹ má jẹ́ má ṣe bẹ́ẹ̀.
Ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tá à ń sá lọ, tá la ń fìlú yẹn lẹ̀ fún, àtúnfilẹ̀ fáwọn àwọn agínigan, àwọn olè tó wà lé Àwọn olè tó wà nílé, tó wà Nàìjíríà, pé kó túnbọ̀ máa ba ìlú jẹ́.
Ọ̀túnba, ẹ káàbọ̀ lórí ètò.
Alájì, most of àwọn èèyàn fẹ́ wálé now. Most of àwọn èèyàn fẹ́ wálé. Ghana tá a wà yìí, tá a bá wò sùsùsù, tó bá tó time kan na Ghana kan máa ń dédé súyàn.
Tí wọ́n máa wò pé jẹ́ sáré lọ gbatẹ́gùn Nàìjíríà fún gbà díẹ̀.
Bẹ́ẹ̀ni, ó máa ń rí bẹ́ẹ̀.
Tí gbogbo nǹkan kan máa súyàn nínú Ghana téèyàn wà yìí, tílé máa wùyàn lọ. Àmọ́ tó bá tún rò pé ah, Nàìjíríà, kọ́lọ́wọ́n àṣàánú èèyàn máa ní ara èèyàn á tún kó tì í láti lọlé. Kíru Ghana yìí kó máa sọ pé Nàìjíríà, you people have to leave our country o. Ta ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà? Ó tiẹ̀ jẹ́ pé wọ́n gba independent before wa, but wọ́n ò tó wa níbì kankan. Ẹ má yẹ ká purọ́ tanra wa, wọn ò tó wa níbì kankan. Wọn ò fi kankan, wọn ò fi nǹkan kan, wọn ò fi jù wá lọ.
Ah, ẹ ra àwọn ìlú mi báyìí, yóò mọ ìyá ìlẹ́nu ni pé
Alájì, kíru South Africa ní ká kú ònú ìlú àwọn. Ta ni South Africa lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà?
Ah.
Ta ni South Africa lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà? Ta ni Ghana lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà? Ta ni Cote d'Ivoire lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà?
Ah, ìtìjú.
Ojúdẹ ìtìjú, ojúdẹ gbà mí tì fún Nàìjíríà.
Ìtìjú bẹ́ẹ̀ ni pé àwọn tó jó lórí wa, wọ́n fẹ́ gba ìtọ́jú.
Wọ́n fẹ́ gba ìtọ́jú.
Ẹ wà ní hospital kankan bí Nàìjíríà ṣe tóbi tó tẹ́ ẹ ti lè gba ìtọ́jú. Ẹni tó jẹ́ spokesperson, tó jẹ́ agbẹnusọ Buhari, ẹ̀gbọ́n Fẹ́mi, kí lórúkọ ti ẹ̀gbọ́n yẹn náà? Máa rántí ọkọ wọn létà. Ẹ̀gbọ́n yẹn náà sọ̀rọ̀ lánàá. Wọ́n ní ká pé ti àwọn hospital Nàìjíríà ni, wọ́n ní Buhari ò bá ti kú tipẹ́, pé ká pé wọ́n rí láì lórí hospital Nàìjíríà. Àwọn dẹ̀ ní spokesperson Buhari fọ́dún 8. Ìjọba wà á lè àárín ìjọba tí ó kàn rò pé gbogbo facility tó wà nílùú òyìnbó kó wà Nàìjíríà náà, ti pé gbogbo ẹ bá fẹ́ gbàtọ́jú, ẹ gbọ́dọ̀ jáde mọ́.
Ẹ gbọ́dọ̀ jáde mọ́. Ẹ mi ò sẹ́rí, mi ò blame wọn o. Ó dijọ́ tí wọ́n bá ṣe òfin, Alájì, ó dijọ́ tí president kan bá dé tó dẹ̀ mandate ẹ̀ wípé apart from president àti vice president, kò sí ẹlòmíì títí tó fi mọ́ senate, kò sí anybody tó máa lọ ọ̀tá tó ní tó tí ó ní authority yẹn mọ́ láti jáde lọ gba ìtọ́jú bí kankan mọ́, tó bá ti lè tún lu ẹ̀ ṣe.
Irọ́ kan fòfin dé àti senate àti president ní.
Ẹ no, ṣe rí president, ìdí tí mo fi sọ pé president, ká tẹ̀ sọ pé president ń tiẹ̀ ó lọ gbatẹ́gùn, ó dé, àbí bóyá ó kan kàráǹgídá, apart from those two, president àti vice president.
Ẹ wo, ẹ mọ̀ pé ẹ ṣe rí, mo like idea àti ẹmu wa yẹn. Ní tó dáa jù ni pé
Ok, tọ́kú wa kó lẹ̀ pátápátá pé kò séèyàn kankan mọ́ tó ń lọ bí kankan.
Ẹ báwo ìbò mọ́ tẹ̀lé àdéhùn káwọn ti mọ̀ pé ọmọ ìlú àwọn nìkan làwọn máa tọ́jú.
Làwọn bẹ́ẹ̀ ni.
Ẹ tá a rẹ̀ ọba ti yá nílùú yín Nàìjíríà, kọ́ ya kú síbẹ̀.
Kó kú síbẹ̀.
Tẹ́ ẹ̀ yín lẹ́mọ̀ wàhálà yín tẹ̀ fi lè ní hospital gidi tẹ́ ẹ wá wo tán pípọ̀ yìí ṣe tó yà mí lẹ́nu ni pé àwọn tí ò ń ṣe president, wọ́n ń gba ìtọ́jú láwọn hospital kéékèèké, ẹ̀mí wọ́n sì ń gùn.
Alájì.
Àwọn ìjọba wa rí pé táwọn ọba tí lọ ìlú èbó lọ gba ìtọ́jú ń tà wọ́n.
Ẹ wo kí n Tàdé ń sọ yìí náà, ó ń ṣẹlẹ̀ ní Ghana bíbá yìí náà, but àwọn sì tún ní facilities ntágbára wọn ò bá gbé àwọn tí wọn bóyá ẹ mọ̀ pàtàkì àwọn máa tiẹ̀ lọ gba ìtọ́jú ní outside ní tí bóyá tíjọba wọn bá kú òǹbẹ, àwọn máa tó ti kówó jẹ, tó ti mọ̀ pé another government tó wọlé yẹn, wọ́n máa probe àwọn yẹn ń fìyẹn sá lọ tí wọ́n ní. Àmọ́ òkè tó lè gbọ́n pé Ghana ó lọ gba ìtọ́jú ní outside.
Yóò lè díẹ̀.
Ó máa le.
Àfẹ́ bá fẹ́ họ lọ.
Ẹni tí ọjọ́ tí mò ń bọ̀ láti Nàìjíríà.
Aki Mr. Sanyaolu pé ẹ káàbọ̀, adẹ kí ayé kò tọ́ mi, sorry, Mr. Ayé kò tọ́.
Mr.
Ẹ káàbọ̀ sọ̀rọ̀ ètò.
Mo nígbà tí mo lọ Nàìjíríà ní 2022.
Nàìjíríà yóò náà mọ̀ ti pẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ní 2022, nígbà tí mò ń bọ̀, mo bá máa nǹkan wọ mọ́tò láti LASUTH ni dókítà yẹn, ó ní dókítà, wọ́n ní dókítà làwọn, wọ́n ní dókítà làwọn ní LASUTH, ń pé wọ́n ní iṣẹ́ kan ní Ghana bíbáyìí.
Ẹ sún ẹ má sàfún microphone yẹn.
Pé Àwọn ni specialist ní Nàìjíríà. Nígbà tá a bá máa sọ gan pé kọ́ sọ pé sub West Africa, nígbà wọn ò ju mẹ́ta lọ, Nàìjíríà dẹ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta wà tó yẹ pé specialist nínú nǹkan tí àwọn fẹ́ wá ṣe, Wọ́n ní ṣé mo mọ ibi tó ń jẹ́ Korle Bu? Màá mo ní mo mọ bẹ̀ dáadáa. Wọ́n ní bẹ́ẹ̀ gangan ni wọ́n ti pe àwọn pé káwọn máa bọ̀. Wọ́n ní ìmù gan iṣẹ́ tó wà lọ́wọ́ àwọn Nàìjíríà ó pọ̀, but wọ́n ní káwọn jọ ń pé káwọn máa bọ̀, ń pé wà very imagine pé case yẹn ti ń pọ̀ gan. Alájì, ẹ mọ nǹkan tí wọ́n ṣe yẹn, ṣé mo wípé wọ́n decide wípé àwọn ò lè gbé èèyàn wọn wá sí Nàìjíríà ni wọ́n sọ yẹn pé kí dókítà yẹn máa bọ̀.
Wọ́n dà ìkókó máa bọ̀.
Kó kúkú máa bọ̀. Ẹ wá imagine tẹ́ni yẹn náà bá dé Ghana sí tó bá nígbà yẹn tó bá rí i pé Ghana dùn,
A máa bá wọn ṣiṣẹ́.
A máa bá wọn ṣiṣẹ́ lọ, wọ́n á permanent yẹ. Ẹ mọye àwọn tí wọ́n wà nínú hospital wọn, hospital wọn tẹ̀ ń wò Korle Bu, then àwọn other big big hospitals wọn tó wà ní Ghana bíbáyìí, ẹ mọye àwọn Nigerian doctors tó wà ń bẹ̀ ṣá, tó yẹ pé máa sọ Yorùbá ńgbà mi, wọ́n á kọ̀ rẹ́rìn, èèyàn kọ̀ wọ́n á kọ̀ rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ wípé àwọn gbọ́n tẹ wí pé Yorùbá làwọn.
Bó dẹ̀ ṣe wà káàkiri gbogbo àwọn countries tó ṣẹ́kù nìyẹn.
Káàkiri nìyẹn. We have one of the best. Ká bá ṣe wá sọ other professions ta náwọn tó jẹ́ wípé wọ́n dáńtọ́.
Wọ́n wà ní ọlọ́pàá.
Wọ́n wà ní ọlọ́pàá. Ah, Alhaji, mo ti ayé wọ́n ń drive lọ lọ́jọ́ kan, wọ́n ń play Wàsíù, ọlọ́pàá dá wọn dúró. Ọlọ́pàá ẹ mọ tó sọ, wàá ṣeré ọmọ ìyá mi, mo like Wàsíù tó ń gbà yẹn. Ó ní à ọlọ́pàá, ó ní lóòótọ́ Ghana nìyá àwọn, but Nàìjíríà ní bàbá àwọn, àwọn dẹ̀ gbé Nàìjíríà dáadáa, tọ́jọ́ ń sọ Yorùbá tí Yorùbá ẹ̀ dáńtọ́, tó Yorùbá ẹ̀ tó jinlẹ̀, kì í ṣe àwọn Yorùbá ẹ ògbówó yẹn tó fún mi ò ṣe kínní, Yorùbá gidi. Aláàjì, sẹ́mo pé mo ti ṣiṣẹ́ ní Tigori nínú ọ́fíìsì?
Bẹ́ẹ̀ni.
Aláàjì, mo lè sọ fún yín pé 40% àwa tá wà nínú ọ́fíìsì finance department, Yorùbá ni most of them. New Town ló ń gbé. Ẹni tó gbà mí síṣẹ́, Yorùbá ni.
Ẹ̀rọ kọ̀ọ̀kan yẹn.
Yorùbá ló fẹ́. Ẹni tó head department, tó head department kan nínú bẹ̀, Fẹ́mi, Mr Fẹ́mi, Yorùbá ni. A lè kọ́ wa tó bóyá tá a bá lọ break, a dẹ̀ máa sọ Yorùbá síra wa, a máa ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ tó jẹ́ ọmọ Ghana rẹ̀, ah, you see them, they don't see themselves, see see see, they dey speak their language now. I understand. Ká ní pé Nàìjíríà dání, kí lèèyàn ń wá kiri? Kí lèèyàn ń wá kiri?
Ó ga o.
Alájì, kí lèèyàn ń wá kiri? Kí lèèyàn ń wá kiri? Àmọ́ àwọn èèyàn wa, àwọn ẹ wá ní kí n rántí Buhari sí rere. Ṣé wípé bóyá ó ti transform Nàìjíríà kó mo gbọ́ pé Alájì, mi ò mọ ìtẹ́fẹ́ fún mi ilé yá.
Irọ́ ẹ tí ẹni sọ pé léyà ẹ kàn ní ká máa gbé rédíò lọ lé.
Ká máa gbé rédíò mi ẹ no, ẹ̀yin sì lè máa wò ó pé ah, bá DJ Babs, ẹ ní sùúrù. Alájì, ẹ̀mí mi lé tẹ́ bá ti gbé rédíò ní Nàìjíríà, ẹ pè mí. Àwọn èèyàn fẹ́ wálé. People want to come home. Àwọn èèyàn fẹ́ wá invest. Kò síṣẹ́, kò síṣẹ́, torí kò sí security ní ò ṣe jẹ́ káwọn èèyàn wá invest. Kò sígbà tá a ní kò sí sẹ́rí akọ̀ǹsọ pé wọ́n Nàìjíríà ń pè wá ní ẹ má yẹ ká kúrò tọ̀ra wa, wọ́n Nàìjíríà ò pè wá. Mo gbọ́ interview nǹkan kan lórí social media. Alhaji, ẹ mọ àwọn tí wọ́n Nàìjíríà ń pè tó better fún jù? Ẹ mọ àwọn tó better fún jù? Òun làwọn northerner. Àwọn gan sọ, wọ́n ní we shouldn't lie, wọ́n Nigeria is not good. The only people that are enjoying are the northerners.
Apart from that, nobody else is enjoying one Nigeria. Àwọn fúnra wọn sọ. The best thing ni pé ká pẹ̀lú yẹn, kí kálukú dẹ̀ ṣe, kí kálukú lè mójútó ní tó bá yẹ kó mójútó.
Ó ga o.
Mo rí kankan ní orí social media lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo àdúgbò tó bá lórúkọ Ìgbò ń sìn, wọ́n fẹ́ máa dá padà sí Yorùbá.
Ìyẹn lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, pé kò fẹ́ sí pé wọ́n fẹ́ gbà wọn ṣé ìgbà yìí láàárọ̀.
Wọ́n lè lọ́pọ̀lọpọ̀ àwọn Ìgbò ti ra ọ̀pọ̀lọpọ̀ àwọn properties.
Properties.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ̀ka àbọ̀ sórí ètò.
Ẹ lè délẹ̀ Ìgbò kẹgbọ́ Abiodun Street.
Tó fáfàní ẹ̀yìn tó yẹ kí bọ́yẹ̀ ṣe wọlé sórí ìlà, àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò bí oríṣi mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé ìròyìn kan jáde, ó ń béèrè pé gẹ́gẹ́ bí ààrẹ àná Muhammadu Buhari tó kú, wọ́n ní kílẹ̀ rò pé Nàìjíríà máa fi míìsì Buhari ná. A dẹ̀ ti rí kan lára ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Tinubu nígbà kan tó ti jáde, tóun ti sọ̀rọ̀ pé òun ní lọ́dọ̀ tòun ọ́ láwọn èèyàn lè rántí Buhari sí dáadáa. Ó ní wọn lè rántí Buhari sí dáadáa lọ́dọ̀ tòun. Ó nítorí pé àsìkò rẹ̀ àwọn èèyàn tó kówó jẹ ó ní ẹ̀ pọ̀. Ó lẹ́lẹ́kejì ni pé àsìkò rẹ̀ yìí kan náà, ó ní insecurity, ó ní ìyẹn náà ó ní ìyẹn náà pọ̀ rẹpẹtẹ, pé so ìyẹn àtàwọn nǹkan míì, ìyẹn dàbí nǹkan tá a gbé yẹ̀wò lábala àkọ́kọ́.
Insecurity pọ̀.
Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọ́n jí gbé ní Ìgbòho, ọ̀dọ́ wọn náà ti rí wọn padà. Ìyẹn náà kí la lè pé ẹ̀ńtà ní kó sọ́ni tó tún padà ń jí gbé, ó jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì nù nǹkan tá à ń sọ. Ọ̀rọ̀ físà tí Amẹ́ríkà dẹ̀ sọ pé bá Nàìjíríà pé físà oṣù mẹ́ta mẹ́ta làwọn ọmọ fún wọn sìn, kò dẹ̀ ṣe multiple entry mọ́, ẹ̀ẹ̀kan náà ni. Kí ni nǹkan tẹ́ ẹ sọ sí yẹn náà? Àwọn nǹkan tá a ní ká yiri wò lórí ètò nírọ̀lẹ́ yìí àti ṣojú òpó lẹ̀ fún ẹ̀yin tẹ́ jẹ́ ara lé láti jẹ́ pé kẹ́ jẹ́ kí a jọ fi.
Lọ́dọ̀ tèmi, mi ò blame àwọn èèyàn tí àwọn US àti UAU tó bá jẹ́ bóyá máa ṣe nìyẹn, but the only thing tí mo lè rọ gọ́ọ̀mẹ̀ntì wa pé kó ṣe ni pé tó bá lè try as much as possible kí wọ́n sọ fún wọn pé bọ́yẹ reduce days yẹn, months yẹn, kó reduce visa fee wọn náà. Tó bá dẹ̀ náà wọn ò reduce visa fee, ìtìjọba lè ṣe tó lè dùn mọ́ mi nú ni mo ń sọ yìí o. Tó bá lè reduce visa fee, fine. Tó bá dẹ̀ náà wọn ò reduce visa fee, pé bó ṣe máa wà náà nìyẹn, no problem. Kí Nàìjíríà náà ṣe the same way, àwọn tiwọn náà kọ́ fún wọn 3 months, kọ́ dẹ̀ increase visa fee wa. That is it. Táwọn náà máa fi generate revenue fún ìlú wa. Hello ma.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lékì yín o.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ jẹ́ kú padà bọ̀ sórí ètò ẹlẹ́ẹ̀kejì.
Yes ma.
A máa máa rántí Buhari.
Ah.
Nǹkan tá a máa fi rántí ẹ̀ ó pọ̀ dáadáa.
Àtọ̀rọ̀.
Ṣùgbọ́n àsìkò tiẹ̀ ní bó gbogbo kó wọlé dé.
Bẹ́ẹ̀ ni.
Táwa ń ṣọṣẹ́. Ibi tó dẹ̀ bá ṣẹ́ dé ibẹ̀ náà ni bàbá Tinubu ti gbé. Tí àní rántí ẹ̀ ní.
A máa rántí ẹ̀.
Ìgbà tiẹ̀ ní dọ̀dá. Ṣé kìí ṣe ìgbà tiẹ̀ ní ìgbà owó dání báǹkì tó ń kú sí báǹkì?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a máa fi rántí ẹ̀ pọ̀. Gbogbo ibi tó fi pààyàn táwọn èèyàn commit suicide, ṣé ìyẹn ò tó? Àwọn tó sọ pé ó ṣọ̀nà ó ṣọ̀nà, orí àwọn òun ló burú. Wọn wá wà Amẹ́ríkà tá a wà ká wá wọ̀nà bẹ̀, kò síbi kankan tẹ́rùkú lè gbà wọlé èèyàn nílùú yìí. Wọ́n pààrọ̀ ọ̀nà wọn láti gbòòrò títí lọ́nú oko wọn ni. Tó ń sọ pé tábà ti dọ̀dà sí àdúgbò kan, wọ́n wá máa ṣò ẹ̀. Bákan ṣe kórè àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà gan, bórí wọn ṣe tẹ́wọ́ gbòògùn lọ́wọ́ wọn gan kò tiẹ̀ yé mi. Tọ́sọ wọn da dèdèrè, tọ́sọ wọn da gbẹ̀wù dání kalẹ̀. Ẹ́ wọn àmọ̀ pé owó àbú wọn náà fi ṣàbúlà lejò.
Bẹ́ẹ̀ ni.
Owó tó yẹ kán fi tọ́jú, tó yẹ kán fi tọ́jú gbogbo ará ìlú, kí gbogbo ará ìlú benefit kan tó dáa. Owó tá a sì tán gbà l'Amẹ́ríkà yìí, òun náà fi ṣe gbogbo nǹkan wọn. Òun kò sí kan tó lè rà l'Amẹ́ríkà kó má san tax lórí ẹ̀. Kó ra nǹkan $1 níbí, wàá san tax lé lórí. Wọn ò dẹ̀ sí tax nìyàn lára bí ṣe tán ṣe fi nìyàn lára nílùú wa yẹn. Àwa tá a rajà nílùú ló sanwó tax. Èmi ò mọ nǹkan tó ṣe o. Mi ò mọ nǹkan tó ṣe táwọn kan èlé ẹ̀ tán sọ pé ká máa sọ̀rọ̀ sàgbàlagbà. Ó ti kú, ó ti kú.
Ìgbà mẹ́ta lèèyàn náà, ẹ̀ẹ̀mejì lèèyàn máa ń jèrè wà nílé ayé yìí. Ìgbà tó èèyàn bá fẹ́ ṣe nǹkan, wàá jèrè wà ẹ́. Ìgbà tó bá kú, tó èèyàn bá kú, á jèrè wà ẹ́. Torí èmi ò mọ nǹkan tí Buhari ṣe, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Àkútúkú ẹ̀, ìyá ẹ̀ láti ń jẹ lọ́wọ́ yìí, ìyá ẹ̀. Ìyá ẹ̀ ni ìyá Buhari là ń jẹ lọ́wọ́ yìí. Tó jẹ́ pàwọ́ táwà l'Amẹ́ríkà níbí inú kọ ẹ̀dọ̀ ko tá a lè wálé. Àkàmọ́yé àwọn tó ti lọ láti Amẹ́ríkà bí tó ti bá kú wọn pàdé lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ adigunjalè. Ṣé táwọn adigunjalè lọ́wọ́, ṣé wọ́n máa gbégbá ọmúrọ̀bà dání?
Ẹ ṣé gan ma.
Ẹ́ mo sọ lánàá, mo lá àwọn olóko bá wa àtàwọn àti pásítọ̀ méjì. Kò sá jẹ́ lamẹ́ríkà ẹ́. Àjẹ́ tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé ṣe ló ti fi iṣẹ́ débi ibi iṣẹ́ kan débi kan. Ṣé ó lè ra yèpò lọ sí ìdí nígbà tó bá ti rẹ̀ ẹ́? Ṣé ó lè ra yèpò lọ sí ìdí? Àwọn olóko tí wọ́n bá ti kò sí ọ̀dọ̀ pásítọ̀ tó máa dé nìsín, bá rórogún ilé ìyá tó ń ṣe ẹ́, wọ́n jẹ́ tó ń ṣe ẹ́, bá rórogún ilé bàbá ẹ̀ náà ti ṣe ẹ́. Kò sí gbogbo rọ́bìṣì wọ̀nyẹn níbí. Ọlọ́dẹ̀ máa sí gbogbo wọn nídìí, àti Tinubu gan àti Tinubu.
Ó rebete, ó rebete. Ẹ wò ó, ìyá Èkìtì ti sọ̀rọ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn ìjọba wa, especially nípa tá a máa fi rántí bàbá wa olóògbé Buhari, àwọn náà wọn ò rí kankan tí àwọn lè fi máa dúpẹ́, táwọn Táwọn lè fi rántí wọn, ní táwọn dẹ̀ lè fi rántí wọn náà Bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú làwọn lè máa fi rántí wọn.
Táwọn lè fi rántí wọn. Lápàdọ̀ tí wọ́n bó ṣe rí nìyẹn. Ní táwọn rò tí wọ́n Ok, ẹ jẹ́ á máa gba abẹ́rẹ́ lọlé.
Ẹ jẹ́ á máa lọlé.
Ẹ jẹ́ á lọ prepare for la because ojú òpó yẹn gan ó dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bóyá network ní àbí nǹkan kan. So tó bá di lọ́la, lágbára Ọlọ́run, á tún pàdé.
Lágbára Elédùmarè.
Ẹ dágbére fáwọn ará Elédùmarè.
Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa dé bá. Ẹ lágbó ẹ ìkíní kan ò ní ṣe wá lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dàbọ̀.
Ẹ ṣé o, ìyókù dọ̀là.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.